Sí ọmọ ṣẹ̀bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. N'eluigwe, ịbụ eze. N'elu ụwa, ị na-achị. Everybody lift your voice and say, Jehovah. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórí tí mo ń kọ́. Ìnáwó yẹ ò jẹ́ kó tó mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wọlé, mo yìn ọ́ bàbá. Ọlọ́run mi, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Father, we thank you for tonight. Can you just lift your hands and just magnify Jesus tonight? Just wave your hands all over this place and just bless the name of the Lord tonight. Our God is great and he is greatly to be praised. We bless your name. Let somebody who is glad tonight jump on your feet and give the Lord a shout of praise tonight. Ejigbo, are you having fun tonight? Ejigbo, are you having fun tonight? Can I see you jump on your feet and give the Lord a shout of praise? And listen to me. I want the people around Ikotun to know that something is happening here tonight. Jump on your feet, run around, and give the Lord a shout of praise. Yeah! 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 Now so, tell your neighbor now so. So tonight, are you ready to carry your body? Àmì sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣó ti ready láti gbé body yẹ̀. If your neighbor is not cooperating, you better look for a better space. Aha. Happiness is contagious o. Are you ready? Ó yá kí la fi sàn jà wọ́n tí kú ti pa. Ìwọ ló ṣàbò àlàáfíà wa. Ìwọ lọ́mọ wọ́n yà wá nínú ewu. Hallelujah. Ògo hallelujah. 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 Bóyá Ọlọ́run wà káyé Olúwa máa. Àwọn oníjó yẹn dà, àwọn ọlọ́pẹ́ yẹn dà, àwọn dà. Can I see just two people in the front here? Àwọn méjì ni mo ní ìlú wa. Yé mo ní Ọlọ́run wà káyé Olúwa máa. Jẹ́ ìrànwọ́ ẹ lókè, ẹ̀dìbò let me see hands in the air. Come on, come on, come on. Mo ní Ọlọ́run wà káyé Olúwa máa. Ó yá ṣe bí wọ́n lọ fojú ọ̀run. Yé mo ní ṣe bí wọ́n lọ fojú ọ̀run. Ọlọ́run wà káyé Olúwa. Ọlọ́run wà káyé Olúwa. Jẹ́ ìrànwọ́ ẹ lókè dáadáa, jẹ́ ìrànwọ́ ẹ lókè dáadáa. Mo ní Let me tell your neighbor, I am unstoppable tonight. Tell your neighbor, I am unstoppable tonight. If there is anybody that is blocking you, push them aside and move forward. Are you ready? A one, a two, a one, a two, a three. Oh yeah, carry me dey go. Hey, Baba, carry me dey go. Ó ti yá. Carry me dey go. Carry me dey go, dey go, Baba, carry me dey go, dey go, dey go. Carry me dey go, dey go, Baba, carry me dey go, dey go, dey go. Okay. Ẹ jẹ́ ká kọ́ báyìí. Ẹ jẹ́ ká kọ́ báyìí. Sọ pé ó yá nínú ògo. Yeah.
Can we meet you, sir?
My name is Tosin Bee.
Wow, I've learned a lot about you, and I think I'm blessed with your ministration this night.
Bless God, sir.
It was up.
Bless God, sir.
Like, what is the inspiration behind this?
Well, it's God, God all the way, nothing more. God.
Wow. God.
God all the way.
It's God that make you to bless it.
Yes, sir.
That make you to do. As you can see, you know, the level of that blessing on that stage is massive. But you know what? He said it's God. So, Alabaster. What can you say about Alabaster?
I think it's a very good atmosphere of praise and worship. And I think it's an atmosphere of miracles too, because when you lift up your hands up in worship, it's births miracle. So I believe tonight people are getting blessed already, and people are getting their miracles already. So that is
So if you are invited for this program next year, I believe you'll be here.
By God's grace.
Yeah. So what is your advice for the organizers of this event?
Keep the fire burning.
Keep the fire burning.
Yeah.
Even though there is no matches, keep the fire burning.
Your love is patient. You fill my heart.